Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ̀yin obìnrin, àwọn ọkùnrin nìkan ló lè sọ nǹkan táwọn fẹ́ nínú marriage. Àwọn ọkùnrin nìkan ló lè sọ nǹkan tí ó ń mú marriage àwọn dúró. Marriage lè má wà based on religion, marriage ó lè má wà based on owó, but àwọn ọ̀pọ̀lọpọ̀ marriage tó pọ̀ jù, ó wà based, ó dẹ̀ ń dúró lórí pé ká dóra wa. Èmi ò ní lè sọ bí àwọn, èmi lè má lè sọ bí àwọn ọkùnrin ṣe máa feel. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin, gẹ́gẹ́ bí obìnrin, ọ̀pọ̀lọpọ̀ wọn léèní, mò ń sọ fún yín, marriage wọn wà based lórí mo fẹ́ bímọ. Ọmọ bíbí ni marriage wọn máa ń wà based lórí. Kò ṣe pọ́kùnrin náà ò fẹ́ bímọ, ọkùnrin náà fẹ́ bímọ, ṣùgbọ́n ọkùnrin ò base marriage lórí ọmọ bíbí. Tẹ bá mọ bí libido, tẹ bá mọ bí ara ọkùnrin ṣe máa ń ṣiṣẹ́ pẹ̀lú dídó, ẹ mọ̀ wípé tó bá ti mú dídó kúrò nínú marriage, ó ti finish marriage. Kò sí bọ́kùnrin ṣe lè nífẹ̀ẹ́ tó. Go and get it straight. Tó bá mọ̀ pé o ní problem pẹ̀lú okó dídó, tó bá mọ̀ pé o ní problem pẹ̀lú ara ẹ ò pé láti dóko, má wulẹ̀ go into marriage, àbí kó lọ marry ẹni tó jẹ́ pé ó ti ní health issue débi wípé kò lè ṣe dáadáa. But ẹ bá kó 100 marriage lẹ̀, 85% ẹ̀ dídó ló wà based on. Kò ṣe pé bóyá wọn ò ní nífẹ̀ẹ́, ìfẹ́ wà ń bẹ̀. Lára ìfẹ́ náà ni pé ká dó obìnrin. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín lénìí, tẹ́ bá wo àwọn tó ń follow mi, ẹ mọ̀ pé Ọlọ́run ṣe. Ẹ dẹ̀ ní sọ pé gbogbo àwọn tó ń follow mi yẹn, mi ní bá wọn sọ̀rọ̀. Béèyàn kan bá sọ fún yín pé marriage ò based on dídó, àbí bóyá ò ń tanra ẹ wípé marriage ò based on dídó, gbà bẹ́ẹ̀, ò ń tanra ẹ ni. Má wulẹ̀ lọ marry. Jọ, nítorí Ọlọ́run, gẹ́gẹ́ bí obìnrin, have you thought pé kí ni value tá à ń add sínú life ọkùnrin, pàápàá àwọn ọkùnrin tó ti tó tán kán tó marry, àwọn ọkùnrin tó ti kọ́lé kán tó marry, àwọn ọkùnrin tó wọ́n ti lówó kí wọ́n tó marry? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ni ètò tó fẹ́ ṣe nígbésí ayé wọn gẹ́gẹ́ bí obìnrin tó ò tí ì ṣe? Nǹkan méjì ni: ẹ bímọ. The other thing náà ni pé kẹ́ dẹ̀ dóra yín. Kí ni ètò tó fẹ́ ṣe tó tí ọkùnrin yẹn ò lè ṣe, àbí tí ò tí ì ṣe? Àbí ẹ má a máa ń fi ìpá wa la máa ń fẹ́ straighten ayé ọkùnrin. Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Wọ́n ń ṣe baby, but tó o bá ti lè wúlò wípé bí aká ẹjọ́ dóra yín, má wulẹ̀ tanra ẹ̀, jókòó sílé ìyá ẹ̀, àbí pé kò gba cam nǹkan kí nǹkan tọkùnrin yẹn bá ṣe. Apart from that, tí dídó bá wà constant nínú ayé ẹ̀dá, tí sex wà constant nínú ayé ẹ̀dá, ìwọ̀nba ni mental illness máa mọ, nítorí pé àwọn hormones ara wa, bó ṣe ń ṣiṣẹ́, àwọn hormones míì, ọ̀pọ̀lọpọ̀ ẹ nídìí kí wàá dóra wa láti kó lè wà triggered. Àwọn míì ò gbúdọ̀ pọ̀ jù, àwọn míì ò gbúdọ̀ low jù. Ìmíì tó bá low jù ló máa ń fa mental problem, ló máa ń fa tá à ní lè coordinate, ló máa ń fa tá à ní lè finish act kan àbí task. Kí dẹ̀ làwọn nǹkan tó máa ń jẹ́ kó fà kó low? Depression, inú bíbí, emotional problem, àìní èèyàn lẹ́gbẹ̀ẹ́ tó máa bẹ́ẹ̀ sọ̀rọ̀. Mo wá sọ fún ẹ léni wípé ẹrẹ́ni tó rí okó dó lóòrèkóòrè tó ń depress rí? Irọ́. Ẹ rí ẹni tó dókó lóòrèkóòrè tó ní emotional problem rí? Irọ́. Ẹ rí ẹni tó ń dókó lóòrèkóòrè tínú ẹ̀ ò kí ń dùn rí? Irọ́. Àsìkò tó ń dókó lọ́wọ́ yẹn, kò sí bínú ẹ̀ ṣe lè bàjẹ́ tó. Ọ̀rọ̀ dídùn tó máa jáde ní ẹnu ọkùnrin bíi "Òbò yìí máa dó tí máa fi kú o, òbò yìí dùn o," òbò á máa jẹ́ kí inú ìwọ gan dùn. Àsìkò yẹn gan, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ dókó tẹ̀ ní mú ara yín dání. The oxytocin tẹ máa ń get from bond, from cuddling, oxytocin tẹ máa ń, which is love hormone, which is bond hormone tẹ máa ń get from cuddling, níbo lẹ ti fẹ́ rí láì jẹ́ pé ẹ cuddle lára yín? Kí ọkùnrin sùn sí ẹ̀gbẹ́ ẹ lásán, ẹni tó nífẹ̀ẹ́ sí kó sùn sẹ́gbẹ́ ẹ lásán, ó máa ń reduce anxiety, ó máa ń wà kó wà responsive, kó respond positively.
So tí kọkùnrin bó ní bí Ọlọ́run ṣe ṣe kinní yẹn, kò sí ẹ̀dá kankan tó yé. Kò sí ẹni tó ń dókó lóòrèkóòrè tó máa sọ pé òun sábà ní mental health issue, because obìnrin tó o bá ń dó, o ò ní fẹ́ hurt emotionally, torí o mọ̀ wípé tó o bá hurt emotionally, ó ṣeé ṣe kó má ròbò. Obìnrin tó o bá ń dó, àwọn ọ̀rọ̀ tó máa máa jáde lẹ́nu ẹ nígbà tó ń dó yẹn, ó ní ohun tó ń ṣe lára ọkùnrin. Obìnrin tó o bá ń dó, tó o fokó sínú ìdí ẹ, mo sọ fún yín wípé okó ló lè rí 360 nínú òbò. Okó òun nìkan ló lè rí 360 nínú òbò. Dildo ò rí 360 rìn nínú òbò. Tí a bá ń dókó lóòrèkóòrè, tí a mú ọkọ wa àbí tí a mú ẹnikẹ́ni tá à ń bá jáde, man friend wa, tí a mú partner wa, tí a mú lóòrèkóòrè, tó dẹ̀ jẹ́ wípé à ń jẹ́ kí àjọṣepọ̀ wà láàárín wa, ìwọ̀nba ni mental health ló máa, mental illness máa pọ̀ mọ́. Ìwọ̀nba ni ẹ̀dá máa máa sọ pé bóyá òun hallucinate mọ́. Ìwọ̀nba ni ẹ̀dá máa máa ní mood swing mọ́. Ìwọ̀nba ni ẹ̀dá máa máa ní bipolar mọ́. Àwọn òyìnbó tó sọ wípé tó ń sọ pé dídó ó wà important fún mental health yẹ, ẹ rò pé wọ́n ya wèrè ni? Wọ́n ya wèrè. Àwọn hormones tó wà nínú ara ẹ̀, nǹkan àwọn kan wà tó jẹ́ pé o ní láti dógó kó lè wà triggered. Ó dàbí wípé kán fi àrá ran bọ́ǹbù lọ́wọ́. Ó dàbí pé kò ní nǹkan kan, ẹdìyẹ tó ń ṣe tẹ́lẹ̀ tó wá ṣe zúù, ó mọ̀ kó máa fò ní. Bẹ́ẹ̀ ni okó dídó ká dóra wá ṣe rí sí àwọn hormones tó ń ṣiṣẹ́ lára. Ẹ rí obìnrin míì, kò sí bí ọkùnrin ẹ ṣe lè ṣe tó, ọkùnrin yẹn á máa sọ pé, "Kí ni mo ṣe? Kí ló tún fẹ́?" Kò sí nǹkan kan tó fẹ́. Òòdó ni, òòdó ni. Kò dẹ̀ ń ṣòun náà, ó máa máa kanra bí ajá ilé gbùgbù ni. Ẹkọ ọ̀pọ̀lọpọ̀ feel wípé àwọn wà normal. There's no way you can be normal tí àwọn hormones ara ẹ ò bá ṣiṣẹ́ dáadáa. There's no way you can be normal tí àwọn hormones ẹ tó bá, especially your serotonin, tó bá low lára ẹ. There's no way you can be normal. O ò lè wà normal tí ò bá wà triggered lára ẹ. O ò lè wà normal. There's no way tí ò bá àwọn bond, àwọn hormones tó ń create bond, oxytocin, love hormone, tó o bá rí love, kò rífẹ̀ẹ́, kò rẹ́ni tó ń check ẹ, tó ń sọ pé, "Báwo ni? Níbo ló wà? Ṣó ti jẹun? Pẹ̀lẹ́ ọkọ mi, àpẹ̀lẹ́, good morning dear," o ò lè wà normal. O ò lè wà normal. So téèyàn kan bá sọ fún ẹ, àbí tó o bá ń tanra ẹ, tó rò bóyá dídò máa ṣiṣẹ́, dídò ò lè dó òbò ẹ 360. Kí ọkùnrin má do ẹ lásán, kókò dúró sórí ẹ, kí okó ẹ máa mí nínú òbò ẹ, kó dẹ̀ máa wojú ẹ, kẹ́ máa wojú ara yín lásán, kẹ́ máa wojú ara yín lásán, kẹ́ máa smile. Tó bá mọ nǹkan tó ń ṣe nínú mental health ẹ, tó bá jẹ́ yẹn nìkan ló ń ṣe lójúmọ́ pẹ̀lú ọkọ ẹ àbí pẹ̀lú partner ẹ or whoever tó o ní, kó jẹ́ yẹn nìkan ló ń ṣe, ó níbi tó lọ lára ẹ. Bọ̀ wá gbọ́, ọ̀rọ̀ tí ó bá ń banújẹ́ kò lè mú okó le. Ọ̀rọ̀ tó bá ń banújẹ́ kò lè mú òbò le. Ẹ̀yin obìnrin, ẹ̀yin lẹ máa ń tìtorí ọmọ tẹ máa ń fìpẹ́ ẹ wà òkè. Ọkùnrin ò wà òkè tó bá bímọ nínú ìgbéyàwó láìsí òbò dídó o. Ẹ má rò bóyá ọmọ kọ́ ni security yín lọ́dọ̀. Ẹ lè fi pé ọmọ ni security yín. Ọmọ lè jẹ́ security yín kẹ́ kó fún yín láyè kẹ́ jókòó bọ́. Ọmọ ò, ọmọ tẹ́ ẹ bí ò lè secure ọkàn ọkùnrin fún ẹ. Èmi ni mò ń bá àwọn ọkùnrin yìí sọ̀rọ̀. Ọmọ tó bí kò lè secure. Tó bá lè secure ọkàn ọkùnrin fún ẹ, kí ló dé tó máa bí ọmọ mẹ́rin fọkùnrin tá dẹ̀ tún sì lọ fẹ́ yàwó mi? Kí ló dé yóò ṣe wò pé, "Ah, mo ti jókòó, ó ti bímọ mẹ́rin, kí ni mo tún wá?" Ọmọ ò secure ọkàn ọkùnrin fún ẹ. N tó secure ọkàn ọkùnrin fún ẹ, òun ni òbò abẹ́ ẹ àti ìwà tó bá wù. And wá sọ fún ẹ, òbò gangan ló secure ọkùnrin fún ẹ, because tí ọkùnrin bá ń dó ẹ lóòrèkóòrè, ó máa correct ìwà ẹ. Dídó máa correct ìwà ẹ. Tí wọ́n gan bá like dídó, tó o dẹ̀ ti mọ̀ wípé tí n bá hùwà burúkú fọmọkùnrin yòókù ẹ̀ ò ní le. Tí n bá hùwà burúkú fọmọkùnrin, kò ní mi ní jẹ́ kó dó mi dáadáa. Tí n bá hùwà burúkú fọmọkùnrin, kò ní súnmọ́ mi. Nítorí ìyẹn tó bá wà nínú ọpọlọ, á correct ìwà tí wọ́n gangan fẹ́ hùwà sóbìnrin nínú ilé. Dídó á correct ìwà ẹ. Tí a bá mú, tá bá ti wò wípé you have a relationship, Ẹ ó ní nǹkan tó ń ṣe nínú mental state, mental stability èèyàn. Má tanra ẹ pẹ̀lú dildo. Mi ní kó má lo dildo, mi dẹ̀ ní kó má lo àwọn oríṣiríṣi nǹkan tó ń lò, ṣùgbọ́n kò lè dàbí okó ló lè dó 360 òbò. Okó ló lè mú inú wall òbò, ló lè mú ara ẹ̀ kó dá ṣáká. Okó ló lè rin ìrìn àjò tó máa jẹ́ kí ọpọlọ ẹ̀ pé. Ntẹ́ igi ò lè rìnrìn àjò tó máa jẹ́ kí ọpọlọ ẹ̀ pé. Okó ló lè trigger ìrìn àjò yẹn tó máa jẹ́ kí ọpọlọ ẹ̀ pé, kó o think straight, kó o reason straight. Òótọ́ ni mò ń sọ fún yín. Èmi ò ní dákẹ́, mi ì dẹ̀ ní kàn tí mi ì ní yé sọ òótọ́, nítorí pé mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ti ní problem. Ẹlòmíì ò dẹ̀ mọ̀ pé òun ti ní problem. Ẹlòmíì ní anxiety. Tóbìnrin mi bá dúró, tó bá gbọ́ "hey" báyìí, ó máa máa gbọ̀n ni, ó máa máa gbọ̀n gbogbo ní kí dẹ̀ ni, because nǹkan tó yẹ kó ṣe kò réyàn tó máa, in fact, stress ti bà yí obìnrin míì jẹ́. Ẹ lọ wá partner, ẹ lọ wá èèyàn tó lè máa cuddle yín. Ó ṣe pàtàkì. Ẹ lọ wá tó lè máa cuddle yín, ó ṣe pàtàkì. Ẹ lọ wá èèyàn. Mi ì ní kẹ́ lọ mú gbogbo ajá ní títì o, but ẹ lọ wá ẹni ẹgbẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ro relationship pin, gbogbo ẹ̀yin tẹ́ ti ro pé ọkọ mi kú, mi ìfọkàn mọ́, gbogbo ẹ̀yin tẹ́ ti ro pé mi ṣe kinní kan mọ́, ẹ lọ yíhùn padà. Ọlọ́run tó dá ọkùnrin àtobìnrin, ó ní bó ṣe ṣe. Okó tí ọkùnrin gbé sábẹ́ tẹ́ ẹ rí yẹn, ní tó ń ṣe ní iṣẹ́ ọpọlọ pípé kò kéré. Mo tún bọ̀, mi ì tí ì dé. Màá tún wá, màá explain fún yín dáadáa. Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ra accessories àbí tẹ́ ẹ fẹ́ ra wig, tẹ́ ẹ fẹ́ ra Brazilian jewelries, ẹ pè Lakem Beauty Empire sórí +44 7459887326, +44 7459887326. Lakem Beauty Empire. Ṣàbàríkòlò show a máa ṣe lọ́la. Gbogbo ẹ̀yin, gbogbo àgbáyé ló wà fún, àti Naija o, àti Naija o. Ò lè rọ́kùnrin lọ́dọ̀ mi àbí obìnrin lọ́dọ̀ mi kó ṣe báṣubàṣu o. Màá gbé yín wá sórí ìkànnì yìí. Ire o, ó dàbọ̀.